الأتمان الأكملان على سيد المرسلين وعلى آله الطيبين وصحبه المجاهدين المحتسبين وكل من والاهم إلى يوم الدين. Lẹ́yìn wá gbà náà kí odò ń kí àwọn atọ́kùn àti odò àwọn aráalé ṣùgbọ́n tó ń dọ̀ pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Níbi tí a dé dó náà ni ọ̀rọ̀ àwọn tó tún jẹ́ ọ̀ranyàn nínú àwọn ọ̀ranyàn àlùwàlá tí ayọ̀ mẹ́nu kàn léè tó fa ìyapẹnu àwọn onímọ̀.
Naam.
Gẹ́gẹ́ bá ṣe síwájú, ní tí ayà dákọ, ayà tó wà ní Suratul Ma'idah, àwọn oríkèé mẹ́rẹ̀ẹ̀rin gbọ́n onímọ̀ sọ pé ọ̀ranyàn àlùwàlá ni. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Màlìkíyà àwọn fi mẹ́ta kún. Níbo mi bẹ̀tẹ́ pé inú tíra àwọn mẹ́rin gan-an yóò rí.
Bẹ́ẹ̀ ni wọ́n fi tartibu.
Sóyè àkọ́kọ́ tí wọ́n fi kún òun náà ni àníyà, tó ń pè láníyà. Láti sọ ẹ̀rí wọn lórí ẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run àti nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Èyí táwọn àfikún tó jẹ́ karùn-ún yìí bẹ́ẹ̀ náà láti rí lọ́dọ̀ al-Imam Shafi'i. Imam Shafi'i tó yẹ pé àwọn tí wọ́n lọ mọ́dàbẹ̀ so lọ́dọ̀ tí wọ́n náà àníyàn nínú àwọn ọ̀rọ̀ àlùwàlá nù tí àwọn láti ní lẹ́mìí pé òun ṣe àlùwàlá láti ṣe ìbádà láti jẹ́ sọ́nà ọba yóò wà lẹ́mìí ni o, kí ló pé wọ́n máa sọ jáde àbí èèyàn máa tẹ́wọ́ rárá.
Ọ̀rọ̀ yẹn àlùwàlá. Náà. Náà.
Ìkẹfà òun náà ni àdálkù àbí àtàdélẹ́kù, ìfi ọwọ́ gbo àwọn oríkèéríkèé tí wọ́n ní ká fọ̀. Mo sọ ẹ̀rí eléyìí àwọn màlìkíyà nìkan ló wí, àríyàn lọ́dọ̀ àwọn hànàfíyà, bẹ́ẹ̀ ni lọ́dọ̀ àwọn Ṣàfi'íyà àti lọ́dọ̀ àwọn Hànábílà.
Bẹ́ẹ̀ sì ni ààrẹ Ànábìlà.
A sì sọ ohun tí wọ́n fi mú ọ̀rọ̀ wọn, tí wọ́n fi ìdí ọ̀rọ̀ wọn yìí múlẹ̀ nínú ẹ̀rí asọ níjẹ̀jọ́ lórí túmọ̀ sọ, torí pé al-ghusl lọ́dọ̀ tí wọ́n haqiqatuhu la tu'qal illa bid-dalk, àbí káfọwọ́ gbo nǹkan tí à ń fọ̀, iná ní tí ń jẹ́ pé à ń fọ̀ nǹkan.
Bẹ́ẹ̀ ni níjọjọ lórí ìtumọ̀ àlùbọ́sì tí ká gbọ́n nǹkan ká tó lè mú
Náà ẹlẹ́ẹ̀keje òun náà ni almuwala. Almuwala òun náà ni àwọn ń pè ní alfawr. Níbi tí láwọn míì ẹ bá yẹ sọ níjẹ̀jọ́ náà pé wọ́n máa dọ́ pé almuwala, níbo ni wọ́n ní alfawr, kankan náà ní méjèèjì.
ká ṣe yára yára,
Ká ṣe ní ṣẹ̀ǹtẹ̀lé ní yára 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 yára, so ká má dìlé kankan nínú oríkèéríkèé tí àwọn, so kíkà má bẹ̀ ká tó fọ̀ mí.
kíkan máa fún síwájú kíkan kó tó ṣe kàn.
So yé a ṣàlàyé lẹ́yìn náà níjẹ̀jọ́ bó ṣe jẹ́ kó jẹ́. So ẹ̀rí tí wọ́n sì mú ní ẹ̀rí lórí eléyìí àsọ̀kan méjì ń bẹ, àsọ̀kan méjì ń bẹ pé sẹ́yìn pé Ọlọ́run ní lẹ́yìn a'udhu billahi minash shaitanir rajim, ya ayyuhal ladhina amanu idha qumtum ila as-salati faghsilu wujuhakum wa aydiyakum ila marafiq wamsahu bi ru'usikum wa arjulakum ila al-ka'bayn.
Bẹ́ẹ̀ ni يعني يقتضي الفور
Bàtọ́lọ́ ní ká tọ́pá láti pé ẹ fọ ojú yín o, ẹ fọwọ́ yín o, ẹ pa orí yín o, ẹ dẹ̀ fọ ẹsẹ̀ yín o. Kọ́ má dín látọ̀dọ̀ náà ọba àṣẹ ni. So àṣẹ tó lọ́n pa wáyé, ǹjẹ́ olùgbà tí wọ́n bá ti pa á láṣẹ pé ǹjẹ́ dandan ni pé wọ́n bá ti kásẹ̀lẹ̀ ká máa ṣe ká ṣe nǹkan ní kíákíá, àbí ká láti ṣe nǹkan ni ó jẹ́ kíákíá kò jẹ́ kíákíá o, wọ́n láti ṣe ni.
عشان يقتضي فورا
Ìyẹn ni wọ́n ń pè ní nínú ní mọ́sálà kan tí wọ́n sọ ní usul fiqh pé níbi ìgbà tí wọ́n sọ̀rọ̀ nípa àṣẹ. Hal al-amru al-mutlaq yaqtadi al-fawr aw la? Sọ díẹ̀ náà níjó ni so pé àwọn tí wọ́n bá sọ pé tí wọ́n bá lọ bá tí wọ́n bá ti pa aláṣẹ àbí tí wọ́n bá ti pa aláṣẹ sallallahu alaihi wasallam, tí ò sí pé ààrẹ rí kan tí ó sọ pé ká ṣe nǹkan kíákíá. Gbogbo tá a bá ti rí ẹ̀rí kan tó sọ pé àṣẹ tí wọ́n pa wáyé kíákíá ni ká ṣe, kò sí àpẹnu bẹ́ẹ̀ o, kíákíá náà láti ṣe nǹkan yẹn. Tá a bá sì rí ẹ̀rí tí wọ́n sọ pé àṣẹ tí wọ́n pa wáyé kì í ṣe pé kíákíá ìgbà tó bá rọ̀ wá lọ́rùn láti ṣe, ṣùgbọ́n láti ṣe ni, so kò sí ìyàpẹnu bí eléyìí náà. So wa kawnuhu lil-fawri aslu al-madhhabi wa huwa lada qili bi ta'khirin ubi, kò sí ìyapẹnu bí eléyìí nínú àwọn adùn ittifaq nù. Ṣùgbọ́n ibi tí wọ́n ti ṣe ìyapẹnu ni pé tí ẹ̀rí bá àṣẹ bá wá tí wọ́n túlẹ̀ kò níbi nǹkan tí wọ́n fi dé pé ká tètè ṣe ni àbí ká má tètè ṣe ni, ǹjẹ́ yóò máa túmọ̀ ká tètè ṣe àbí ká má tètè ṣe?
نعم.
So yé àwọn tí wọ́n bá di pé ó yẹ kí wọ́n máa ń sọ, wọ́n túmọ̀ sí pé ká tètè ṣe nǹkan yẹn, wọ́n sọ pé àwọn àṣẹ tọ́lọ̀ ń pọ̀ wọ́n bí àwọn àlùwàlá ìpè ká sọ àwọn bíi a jẹ́ pé àbí ká tètè ṣe, Ká má jẹ́ so bára ti fọ ojú kíákíá, bẹ́ẹ̀ ni ká fọ ọwọ́ tẹ̀lé.
يقتضي
Bára ti fọwọ́ tán, ká pa orí tẹ̀lé ní kíákíá, bẹ́ẹ̀ náà sì ni ká fọ ẹsẹ̀ tẹ̀lé náà. So a sọ pé àwọn ọmọ kéwòn ní Imam Malik rahimahullah pín sí méjì níbi ọ̀rọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Àwọn ọmọ kéwòn rẹ̀ tí wọ́n jẹ́ ará Iraq, ará Mashriq, àwọn ará Iraq lọ́hùn, àwọn ní tí madhab Imam Malik rahimahullah tí ń dálé lórí ni pé gbogbo tí wọ́n bá ti rí àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run Ọba tí wọ́n túlẹ̀ níbi òǹdè pé ká tètè ṣe àbí ká má tètè ṣe, àṣẹ òun yóò adáti máa tètè ṣe àṣẹ tó máa pọ́n wọn láti tètè adáti tètè máa mú ṣe ká tètè máa ṣe nǹkan tí wọ́n bá ní ká ṣe wọn kọ́ máa dẹ̀ wọ́n lórí.
Náà.
So n táwọn rí nìyẹn.
Gbogbo àtọ́nà bá pa wá láṣẹ ká tètè ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Náà.
So inú àwọn tó sọ̀rọ̀ yìí, àwọn àgbọ̀ ní mànú wọn náà, àwọn ọmọ kí ó rẹ̀ so tó síwájú bọ̀tún wọn náà ní Al-Imam Ibn Qassar tí wọ́n jẹ́ àfa inú àwọn àfa Al-Qadi Abdul Wahhab, bẹ́ẹ̀ náà ni Al-Qadi Abdul Wahhab náà so yé níbi àwọn tíra àwọn tí wọ́n ti sọ. Ǹdọ́rọ̀ kejì, àwọn làwọn fi sọ, àwọn fi kà kún pé ká tètè ṣe àlùwàlá kíákíá nínú ọ̀ràn àlùwàlá nù. Ṣe é pé àṣẹ ni wọ́n àní túmọ̀ sí pé àṣẹ tó sọ pé ká fa àwọn oríkèéríkèé wọn yìí, òun náà ló jẹ́ àṣẹ fún pé ká tètè ṣe.
Sọ fún wa pé ká tètè ṣe
Ẹ̀rí kan nìyẹn lọ́dọ̀ àwọn eléyìí. So àwọn amákéwò rẹ̀ tán jẹ́ àwọn ará Maghrib tí wọ́n pè ní Maghariba, àwọn ará Morocco ní Tunis ní Misra ní Andalus tí wọ́n pè ní Spain, gẹ́gẹ́ náà dẹ̀ ní àwọn Algeria. So àwọn yẹn ọ̀dọ̀ àwọn èèyàn Maghariba wọn pè wọ́n gbà yẹn.
àwọn Maghrib yẹn
Àwọn sọ pé rárá, madhab Malik rahimahullah fáwọn kẹ̀kẹ́ àṣẹ tí wọ́n bá tọ́wọ́ ti wá látọ̀dọ̀ Nábì sọ̀sán kò túmọ̀ sí pé ká tètè ṣe, so that àwọn ọ̀ká kúnnú ọ̀ràn yẹn àlù àlá.
Kò túmọ̀ sí ká tètè ṣe é, ká ṣe gan ní náà.
Sóyè ó fi jẹ́ pé inú tíra àwọn ẹni lómìnú àwọn onídàkọ pé alfáwọ̀ síbẹ̀. Sóyè so inú tó fa khilaf náà nìyẹn tó fa ìyá pẹ̀lú náà níwọ̀n. Bákan náà, asù kejì, ẹ̀rí kejì tó fa ìyá pẹ̀lú òun náà ni gbàtàrí pé anabi sallallahu alaihi wasallam ó gbà lọ́wọ́ tó ṣe, ó máa ń ṣe ní sẹ̀tẹ̀lera wọn ni.
Sallallahu alaihi wasallam.
Anabi ọ̀ṣàrọ̀lá rí nínú hadith tó wá sahih kọ́dọ̀ àti dọ̀ ìfìyàn lérí sọ pé kánábì wa fọ ojú kọ́ máa fọwọ́ kó tó ti kó ojú tí ojú ò fi gbẹ, àbí kó má pa orí tí ọwọ́ fi gbẹ, àbí kó má fọ ẹsẹ̀ tí orí ò fi gbẹ, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí.
Ó tún ṣe fàájì lọ,
Anabi sallallahu alaihi wasallam.
ó sì pọ̀ dáadáa nísìnyí tó ṣe pé tábà tí ń ṣàlọ́lá àmọ̀ ṣe nǹkan mi.
So làwọn fi sọ pé ìgbà tí gbogbo adé tó wá tó sọ nípa àlọ́ àlá anabi sallallahu alaihi wasallam, ó máa ń ṣe ní kíákíá ní.
Sallallahu alaihi wasallam.
So ń túmọ̀ sí pé nǹkan ò ní gbẹ kó tó ṣe mí kó tó ṣe tó tẹ̀lé, ṣe ń túmọ̀ sí pé ọ̀ràn yẹn ni. Torí pé ìgbà tó náà ti pa anabi láṣẹ àtàwọn sábẹ́ rẹ̀ pé àtàwọn àníwọ̀n rẹ̀ pé ẹ bá ti fẹ́ lọ kírun o, ẹ̀ẹ́dẹ́gbìn ẹ fẹ́ tán lọ láṣẹ òní àbẹ́ fẹ́ lọ dìde kírun, so ilé ẹ̀ẹ́dẹ́gbìn ni, so ẹ fọ àwọn oríkèéríkèé wọ̀nyí, àṣẹ ni. So yé anabi wa ṣàlàyé bí a ṣe ṣàlùwàlá fúnra wa pẹ̀lú iṣẹ́ rẹ̀. Nínú àwọn kọ́ídà, àwọn òfin lọ́dọ̀ àwọn onímọ̀ nínú ìmọ̀ usul fiqh, òun ni pé tí ànábì bá ṣe nǹkan kan tó fi ṣàlàyé àṣẹ tọ́lọ́run bá pa ní bọ̀rọ̀ngìdì, àṣẹ tó wá ní bọ̀rọ̀ngìdì látọ̀dọ̀ Ọlọ́run bá tí ó sọ tọ́lọ́run bá sọ̀fẹ́ tí ó ṣe àfọ́síwẹ́wẹ́ òfin yẹn, àṣẹ yẹn, tọ́lọ́run bá ṣàlàyé bí tó bá fi iṣẹ́ rẹ̀ ṣàlàyé bí wọ́n ṣe ń ṣe nǹkan yẹn, iṣẹ́ yẹn yóò máa ní ìdájọ́ kọ̀máǹdì tí Ọlọ́run fi kọ̀máǹdì ẹ̀.
Ó pé ká nẹ́bí ṣe náà a ṣe ṣe náà. Ìgbà tó jẹ́ pé iṣẹ́ rẹ̀ náà ni kó ṣàlàyé náà.
Bàbá ẹ̀hẹ́n bẹ́ẹ̀ ni ẹ̀hẹ́n. So bàtà pé Ọlọ́run bá sọ pé fákọ̀sílù ọ̀ràn yẹn ni kẹ́ fojú ẹ̀ fojú yín, ọ̀ràn yẹn ni. Bẹ́ẹ̀ náà ni orí ọwọ́ yín náà, bẹ́ẹ̀ náà ni kẹ́pa orí náà, bẹ́ẹ̀ náà ni kí ẹ fọṣẹ yín. Ẹ lè pé àṣẹ ní odò lẹ́yìn. Ànábì wa ṣàlàyé sọlọsọlọ, wọ́n wá fi iṣẹ́ rẹ̀ ṣàlàyé pé bá a ṣe ń ṣàlùwàlá ni. Òun ló jẹ́ àwọn pé báwo la ṣe ń fọ ojú, níbo la fọ lójú, sóyè, báwo la ṣe ń fọ ọwọ́, báwo la ṣe ń pa orí, báwo la ṣe ń fọ ẹsẹ̀ sọlọsọlọ.
Báwo la ṣe ń pa orí lápá ń bẹ̀?
Ní túmọ̀ pé bó ṣe ṣe yẹn ṣe ẹ̀rí ni.
Ẹ̀rí ni.
So yuhmal fi'luhu ala al-wujub.
Náà.
So bó ṣe ṣe wọn, bó ṣe ṣàlàyé pé àṣẹ tó máa ń pa òun ní o, ọ̀ràn yẹn ni.
Dandan ni kí a tẹ̀lé bó ṣe ṣe.
Nínú bó ṣe ṣe wá ṣàlàyé rẹ̀ náà ni pé gbogbo bó ṣe ṣàlùwàlá rẹ̀ wọn, ó ṣe ní ṣẹ̀ǹtẹ̀lé pé kò máa lọ́ra, kò fakún nínú, kò jẹ́ pé ànábì á fọ Ọyọ
Kò lọ́ra kó fọwọ́ kó tún ṣe nǹkan míì, kò fa kan kò fa
kò ní tí wọ́n ní kì í ṣe pé ànábì sọlọ kò ní fọwọ́ kí ẹ̀rí tó kí àlùwàlá kí ojú tó fọ̀ tó bẹ̀ rárá.
sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ànábì ṣe obìnrin ṣẹ̀tẹ̀lé tẹ́ pé kankan ọ̀gbẹ́ lára ẹ̀, kó sómi kan nígbẹ́ kó tó fọ̀ mí. So lọ́nà fi jẹ́ pé wọ́n ní
Sallallahu alaihi wasallam.
Iṣẹ́ ànábì o,
Iṣẹ́ ànábì bí yóò tó ọ̀ràn yẹn ni ọ̀ràn yẹn ni ká tẹ̀lé.
a gbọ́dọ̀ tẹ̀lé.
Àwọn tí wọ́n ti mẹ́rin ni àwọn tí wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀. Àwọn ní kèsì tó tánà bá ṣe tó fi ṣàlàyé tí wọ́n bá pa láṣẹ omi lè jọ́ra yẹn, omi lè má jọ́ra yẹn. Ní kúkúrú ẹ̀rí àwọn tí wọ́n sọ pé ká tètè ṣe alfawr. Ẹnu àwọn tó wá pẹ̀lú alimam Malik rahimahullah àni alimam Ahmad rahimahullah níbi ọ̀rọ̀ yìí. Nínú madhab Imam Ahmad rahimahullah, àwọn náà sọ pé almuwala ìtètè ṣẹlọ́lá sòsóyè
Ní madhabu Ahmad bákan.
nínú àwọn ọ̀ràn àlọ́lá ni sóyè. So a ti rí mẹ́fà níbi madhab Imam Ahmad rahimahullah sóyè.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà àníyà okùn tiwọn náà bẹ́ẹ̀ náà sì ni almuwala tí ń jẹ́ alfawr sóyè.
Bẹ́ẹ̀ni. Al-muwalah
So àwọn malikiya tí wọ́n ti di méje torí pé àdẹ́lkù sóyè.
ó wà lára tí wọn.
Ẹ̀ rí pé àwọn tíra táǹkà, àwọn tíra tá a bá ṣẹ̀bẹ̀rẹ̀ kéwú, al-Matn al-Akhdari iná ni àbí al-Ashmawiyya ni àbí kàkà báyìí. So ẹ̀ rí pé àwọn al-fara'id wudu sab'atun méje, àwọn méje náà wọn ká àníyà, al-wajh, ghasl al-wajh, ghasl al-yadayn, so mash ar-ra's, ghasl ar-rijl, then ad-dalk, al-fawr.
Ọ̀rọ̀ yẹn àlùwàlá tí wọ́n mọ́ wá ń bẹ̀ náà sábàtún. Gásùn rijlin
So
àti al-muwalah.
al-fawr náà ni al-muwala.
Náà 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 ní ọ̀pẹ́ ti dákọ̀ náà.
So so méjèèjì wọn ti pé. Nígbà máa sọ pé níbi tíra àwọn míì wọ́n fi at-tartib kún. At-tartib ìṣe nǹkan yẹn ní ṣíṣe ń tẹ̀lé pé ká ṣe ká ìyẹn ni pé ká fọ ojú ká tó fọ ọwọ́, ká fọ ọwọ́ ká tó pa orí, ká pa orí ká tó fọ ẹsẹ̀.
Ó fi ń pé mẹ́jọ lọ́dọ̀ orí. Kó mọ̀ di pé a fọwọ́, a wà sáré fín imú.
Ẹ̀yà máa tó kọ̀ọ̀kan ní ẹsẹ̀ tẹ̀léra wọn sóye.
Àwọn kìíní yìí tẹ̀léra
So ọ̀ràn èèyàn ní níbi náírà kan nínú tí Imam Malik sọ.
ọ̀ràn yẹn ni lọ́dọ̀ riwaya ẹ̀yọ̀ kan tí wọ́n gbà wá
Ìmọ̀ riwaya ní Abu Mus'ab lọ́dọ̀ alátọ̀dọ̀ Imam Malik rahimahullah. Kọ́dà Imam Malik níbi riwaya yìí níbi ẹ̀gbọ́n ìtàn gbà látọ̀dọ̀ ẹni tó bá fi lè ṣe àlùwàlá tó fọ ọwọ́ kó tó fọ ojú, àbọ̀ pa erí kó tó fọ ọwọ́, àbọ̀ fọ ẹsẹ̀ kó tó parí, tó bá fi lè kírun bẹ́ẹ̀, Imam Malik rahimahullah wọn ní àlùwàlá rẹ̀ bàjẹ́, irun rẹ̀ bàjẹ́, yóò tún àlùwàlá ṣe, yóò fi tún omi kiri, torí pé kò sàlọ́lá bí Ọlọ́run ṣe pẹ́ láṣẹ.
tí ó tún tẹ̀léra wọn ọkọ̀
So Ọlọ́run tó àwọn kan yìí, Ọlọ́run tó tẹ̀lé ara wọn. So yìí wa. So bákan náà, Ali ibn Ziyad wọn náà gba ìbára látọ̀dọ̀ Imam Malik bẹ́ẹ̀ náà. So yẹ
wípé tàùtìbù wà ń bẹ̀ ká tó tẹ̀léra wọn
so yẹ bẹ́ẹ̀. So èyí làwọn ọmọ kéwù rẹ̀ kan lọ síbẹ̀ náà, àwọn náà ọmọ kéwù Imam Malik tó sọ̀rọ̀ yìí púpọ̀. So àwọn ọmọ kéwù rẹ̀ tán jára Medina, but ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwù rẹ̀ nínú àwọn ará Iraq àti nínú àwọn ará Maghreb. Sóyè àwọn ìyẹn ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéwù rẹ̀ tó wà gbà tó gbajúmọ̀ jù ó ní pé ìmọ̀ ṣe ní ṣiṣẹ́ tẹ̀lé òun ká tó tẹ̀lé ara wọn sọ̀rọ̀ kì í sọ̀rọ̀ èèyàn nínú súnà ni. Nínú àwọn tó wí al-Imam al-Bukhari nínú àwọn ọmọ kéwù rẹ̀ ní ìlú Iraq náà sọ́sọ́ al-Bukhari, so ó ní súnà ni, kì í sọ̀rọ̀ èèyàn. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tíra àwọn àní rí tartib ń bẹ. Nǹkan bí tíra àwọn ìbẹ̀ tí wọ́n ti dákọ̀ ẹ̀ tartib sóye ẹ̀rí àwọn so tó fi jẹ́ mẹ́jọ.
tó fi jẹ́ mẹ́jọ.
Ẹ̀rí àwọn ẹ̀rí méjèèjì yà wà sọ insha Allah ta'ala ní kúkúrú. Ṣe rí àwọn tí wọ́n sọ pé ọ̀ràn yẹn ni, àwọn lọ síbi pé Ọlọ́run gbàtọ́lọ́ ní ká ṣe ká fa àwọn oríkèéríkèé wọ̀nyí, Ànábì sallallahu alaihi wasallam ó ṣàlàyé bá ṣe ṣe fún wa, gbàtọ́ ṣàlàyé bá ṣe ṣe fún wa sóye ní túmọ̀ sí pé àṣẹ tọ́lọ́ ń pa àwọn ó fi iṣẹ́ rẹ̀ ṣàlàyé rẹ̀.
Sọ̀nà sọ̀nà lọ
Bàtà sí pé Ànábì sọ̀rọ̀ ó tó àwọn kan ní wọ̀nyí tẹ̀léra wọn, oríkèéríkèé yà lọ láyé ó tó tẹ̀léra wọn, ní túmọ̀ sí pé títò tẹ̀léra wọn ọ̀ràn yẹn ni.
iṣẹ́ ànábì ọ̀ràn yẹn náà
Gẹ́gẹ́ bí kọ́ídà tá a wí lẹ́ẹ̀kan, wọ́n dà wọn ní mọ̀ nínú usul fiqh. So wọ́n jẹ́ pé wọ́n mú ọ̀ràn yẹn rẹ̀ ń bẹ̀ wọ́n. Ẹ̀kejì, wọ́n ní táàtì mọ̀ pọ́nrán yẹn ni ní tí àwọn alárúbáwá bá sábà tí wọ́n bá ń sọ̀rọ̀ sẹ́yìn nǹkan tó bá jọra wọn máa ń wí tẹ̀lé wọn pé nǹkan tó bá ti jọra wọn, nǹkan tó bá jọra wọn, wọ́n máa fi ń tira wọn náà ni.
náà
Nǹkan tó bá jọra wọn, wọ́n máa fi ń tira wọn. Ẹnu tó bá jẹ́ ẹnu jeans, nǹkan tó bá jẹ́ adnas kan náà, ìran kan náà, wọ́n máa fi ń tira wọn, máa ń sọ tẹ̀lé ra wọn.
kan náà ọmọ tó ṣe ra wọn
So èyí sọ̀kùn láàárín wọn. So ìwà ẹ rí i pé àwọn oríkèéríkèé tá à ń fọ̀ òun náà ní ojú àti ọwọ́ àti ẹsẹ̀, àbí?
bẹ́ẹ̀.
So ó yẹ kí níta gẹ́gẹ́ bí àwọn alábá ṣe bá sábà òun ni pé mẹ́tẹ̀ẹ̀ta wọn ni gẹ́gẹ́ bí wọ́n ṣe mú sọ̀rọ̀ wọn, wọ́n yẹ kí wọ́n kọ́ sọ náà kí wọ́n tó sọ mẹ́tẹ̀ẹ̀ta wọn ni kí wọ́n kọ́ sọ náà kí wọ́n tó sọ, kí wọ́n tó pa, kí wọ́n tó sọ orí pípa. So yìí pé ẹ̀fọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn kẹ́ tó wá pa orí o, torí pé ìran kan ní Àwọn kankan àwọn oríkèéríkèé tá à ń fọ yẹn. So sóye ẹ̀rí pé níta ń pa ọ yàtọ̀ sí níta ń fọ. Níta ń lábá bá sábà nù. Sóye gbogbo ẹlẹ́dẹ̀ náà sì rèé, kò sí tuntun níbi eléyìí náà sóye wa. Ṣùgbọ́n ìgbà tí èèyàn bá fi lè sọpin yẹn láàárín nǹkan kan tí wọ́n jẹ́ pé ìran kan náà ni wọ́n fi kàmílà láàárín, yóò ní èèmù kan àjẹ́ ọ̀kàkà tí èèyàn ní tí èèyàn ti fi kàmílà láàárín nǹkan tí ò jọra wọn àti láàárín sẹ́yìn pé ibi tí wọ́n ní ká pa kọjọ ibi tí wọ́n ní ká fọ̀, níta pa yàtọ̀ sí ta fọ̀ sóye. So ìgbà tí a rí pé àyà yìí wọ́n ti fi pé ká pa orí la àwọn oríkèéríkèé tí a fọ̀, nítorí pé so kò sí nǹkan tí wọ́n fi fi ká ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi fi là láàárín tayọ pé tàbíìbù yẹn títò ká ṣe ní ká tó tẹ̀léra wọn, yàní wọ́n maksud, yàní wọ́n dá lérò ní wọ́n wà ní èrò tó tẹ̀léra wọn.
Torí ẹ̀ ló jẹ́ kọ́lọ́run bá tó tẹ̀léra wọn.
Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni bí àwọn alárúbá ṣe bá sàpẹ́ wọn sọ̀rọ̀ wọn ni pé tí ẹ bá fi gẹ́rù Quran tí wọ́n sọ pé faghsilu wujuhakum wa aydiyakum ila al-marafiqi wa arjulakum ila al-ka'bayn, kí wọ́n tó wá sọ pé wamsahu bi ru'usikum fi gẹ́rù Quran tí ẹ bá sọ̀rọ̀ Quran náà sọ sóyè náà àti àwọn sọ̀tọ́nà sọ pé sallallahu subhanahu wa ta'ala pé ẹ fà àwọn oríkèé ìtọ́ àfi pé ẹ sì pa orí yín kọ́lẹ̀ tó sọ pé ẹ fọ́ ẹsẹ̀ yín, túmọ̀ sí pé ìtó tẹ̀léra ìtó nǹkan tẹ̀léra wọn ọ̀ràn ẹ̀yàn ni.
Ló fi wá wí wá mùsàkó bí ó sì kọ́mọ̀ arjulakum. Náà أيديكم إلى المرافق وامسحوا برؤوسكم. Náà náà.
Lọ́jọ́ kọ̀sẹ́ ẹ̀hẹ́n
So ó yẹ kí Ọlọ́run ọba ká ní kí bá ṣe pé ọ̀rọ̀ èèyàn ni ó yẹ kó kọ́kọ́ mention ẹsẹ̀ náà.
gẹ́gẹ́ bí níta bá sábà náà èdè lárúbá sóye ló fi jẹ́ pé kò sẹ́nìkan tó wá tọ́ fún kọ́sọ́ pé tọ̀ á àwọn kan wọ̀nyí o, ìgbà tó náà sọ pé tọ̀ ká fọ ká pa orí lẹ́yìn ìgbà tó sọ pé ká fọ oríkèé méjì síwájú, ká fọ oríkèé kẹta sí kẹrin tó fi sí kẹrin, kò wá tọ́ fẹ́nìkan kọ́ sọ pé rárá àwọn tí wọ́n ká fọ òun náà kọ́ fọ náà kó wọn tó apá orí sóye, torí pé Ọlọ́run ọba tó sọ bẹ́ẹ̀ ó fẹ́ ká tó ń tẹ̀léra wọn ni sóye ẹni ló di kọ́mẹ́ńṣẹ̀ bẹ́ẹ̀ sì mọ̀ pé Alukurani rèé Ọlọ́run sọ kalẹ̀ pẹ̀lú èdè wo ni?
Náà ló jẹ́ kó mention tẹ̀léra wọn. Èdè Lárúbáwá.
Pẹ̀lú èdè Lárúbáwá. Kò sẹ́ni tó dọ̀rọ̀ kan ra lórí eléyìí bó ṣe wọ́n Ọlọ́run ọba ló ṣe, Ọlọ́run ọba tó dára tó dára Lárúbáwá tó dára dùn kan òun ló sọ èdè Alukurani pẹ̀lú Lárúbáwá, ó sì ní hikma rẹ̀ tó fi sọ tó fi ṣe sóye.
Èdè tó fi ṣe
So obìnrin tí wọ́n bá sì kó èdè ẹ̀sìn tí wọ́n bá kó èdè ẹ̀sìn tí wọ́n bá ń kọ́ láyè pẹ̀lú èdè tí ẹ̀sìn bá fi sọ kalẹ̀ ni. So ìgbógun ìmúrasí Lárúbáwá inú ìmúrasí ẹ̀sìn ni ọ wà ló jẹ́ kó bí wọ́n tó bá kẹ́kọ̀ọ́ ṣẹ̀ríà ó try kó mọ Lárúbáwá kó gbọ́ Lárúbáwá tó bá náà ń fi nǹkan mìíràn kéwu ń fi kíní ń fi gbogbo kọ àbí France àbí kíní kan so kò lè dàbí kọ́lá kò ní ọmọ kankan, kò ní ọmọ kankan so wọn kọ́ sọ̀rọ̀ ń bẹ́.
ń fi ìbò kọ́ náà kò lè dàbí èdè tí wọ́n fi sọ̀kalẹ̀, kò ní mọ̀ kankan bẹ́ẹ̀ náà. Àmín.
Now so
Gbogbo àwọn tá à ń ṣe Islamic studies ká múra sí èdè tí wọ́n fi sọ Al-Qur'an kalẹ̀.
ẹ̀yin àfáàní ara náà àwọn tó ń ṣe Islamic sọ pé àfáàní wọn so yẹ oní so tí wọ́n máa kéwú dáadáa dáadáa, ṣùgbọ́n tí ò rí bẹ́ẹ̀ kọ́ lọ lè múra.
Náà náà mo tún wọ́n encourage ẹni.
Now so irú àwọn kan yẹn so inú àwọn ẹ̀rí tí wọ́n mú wà nù so yẹ. So àwọn tí wọ́n sọ pé kìí ṣe ọ̀ràn yẹn ni ká tó tẹ̀léra wọn, ká tó àwọn nǹkan yìí tẹ̀léra wọn. Àwọn mú pé bàtọ́ náà ń sọ tọ́nà pa aláṣẹ pé ẹ̀fọ́ ojú o, ẹ̀rí pé tọ́nà tó ń fi so àwọn ọ̀rọ̀ wọn papọ̀ wá ò lókù faghsilu wujuhakum wa arjulakum wa aydiyakum ilal marafiqi wamsahu bi ru'usikum wa arjulakum ilal ka'bayn.
Al-Asr conjunction náà وأيديكم وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين.
So wá ò yẹn ni wọ́n sọ àwọn àti lọ́dọ̀ tí wọ́n nínú kọ́ídà ọ̀nà àwọn òfin ìmọ̀ Arabic grammar òun ni pé alwawu la tufidu rutbata aw la tufidu tartib wa la ta'qib.
Náà okay.
Wáwò tí wọ́n bá fi wáwò so nǹkan papọ̀ tí wọ́n fi sọ̀rọ̀ tó wà wájú tó wà sẹ́yìn kò túmọ̀ sí pé kí wọ́n tó kan tẹ̀léra wọn káàkiri fi pa nǹkan pọ̀ ni sóye.
Kò túmọ̀ sí pé a gbọ́dọ̀ tó tẹ̀léra wọn lọ́dọ̀ tí wọn.
Tí wọ́n bá ní dakhala Zaidun wa Amrun, Zaid àti Amru wọlé tó yẹ pé wọ́n àwọn fi tó pọ̀, ó lè jẹ́ pé Zaid Amru ó wọlé síwájú Zaid sóye.
Náà Zayd ti wọlé ti pẹ́. Náà ṣùgbọ́n wọ́n fi wáwò
Níta kan fẹ́ ká gbọ́ yé ni pé àwọn méjì sá wọlé dé sóye, wọ́n sì lè jọ wọlé papọ̀, ó sì lè jẹ́ pé èyí tí wọ́n kó tó síwájú náà lọ́jà àkọ́kọ́ sóye lè mutlaq jami'i ni sóye.
náà ẹbí tí wọn náà
Àwọn torí bẹ́ẹ̀ àwọn ní kìí ṣe ọ̀ràn yẹn, ṣùgbọ́n ẹ̀rí tàwọn tọ̀hún ó wo ojú tí wọ́n lọ gẹ́gẹ́ bá ṣe rí nínú àwọn ìdíta sọ. So lẹ́yìn ìgbà yẹn ẹ̀rí pàwọn tí wọ́n sọ pé kìí sọ̀rọ̀ yẹn túmọ̀ sí pé lọ́dọ̀ tí wọ́n tí àwọn bá fọ tó bá pa orí kó tó fọ ẹsẹ̀ ẹ̀ pé lọ́dọ̀ tí wọ́n àlọ́ alára ṣe kíni ó lálàáfíà, ṣùgbọ́n ẹ̀sán rẹ̀ ní tó tẹ́ tí ó tó tẹ̀lé ra wọn torí pé súnà làwọn kakún. Ṣùgbọ́n sọ pé gẹ́gẹ́ bí tó tẹ̀wọ̀n bó ti yẹ pé etí ọkàlùkù wa tá a kà jù ó ní pé Imam Malik kò rí pé ìtó tẹ̀léra wọn jẹ́ ọ̀ràn yẹn, ṣùgbọ́n èyí tó sọ ọ̀rọ̀ tó sọ rìwáyà tó sọ tó yẹ pé èyí sì pé àwọn èèyàn bá sábà òun ni tó tẹ̀wọ̀n torí pé ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí rẹ̀ ló wúwo jù sóyè ká tó tẹ̀léra wọn bàbá tí wàá mọ̀ bẹ́ẹ̀ gbogbo tó bá ń ṣàlọ́lá ká tó tẹ̀léra wọn ni sóyè.
ìwáyà kan wà náà pé ká tó tẹ̀lé wọn.
Àwọn ará tó mẹ́rin mi wá o, àwọn tí wọ́n sọ pé kẹsàn ọ̀ràn yẹn wọ́n nítorí pé ní bá a bá ń wẹ̀ kò sí dandan ní ká tó oríkèéríkèé léra wọn níbi wẹ̀ So bẹ́ẹ̀ sọ adé pé àlùwàlá ká fi Ṣùgbọ́n ó yàtọ̀ síra wọn.
Ká fi wéra wọn. But kí ẹ tó
Ó yàtọ̀ síra wọn torí pé ní àlùwàlá, Ọlọ́run sọ pé ká tó tẹ̀léra wọn, Ọlọ́run gbà lérò àbí Ànábì ìsàlàyé rẹ̀ sallallahu alaihi wasallam.
Àyà.
So ṣùgbọ́n ìwẹ̀ yàtọ̀, ìwẹ̀ yàtọ̀. So kò sínú inú àwọn ẹ̀rí tó wá fún ìwẹ̀ wípé ká tó tẹ̀léra wọn. Ọlọ́run sọ pé wa in kuntum junuban fatahharu Tó wala junuban illa abir sabilin hatta taghtasilu.
Fatahharu.
So ọwọ́ mutlaq so ẹ̀ bá wù yẹn, èèyàn lè tó bá wù yẹn lè má tó níbi ìtù rẹ̀. Ṣùgbọ́n bó jẹ́ pé kí wọ́n kọ́ fọ ibi tó bá jẹ́ àwọn oríkèéríkèé tó wà lórí níwájú, ó sì ju kí wọ́n fọ tìsàlẹ̀ lọ. Ṣùgbọ́n ní kúkúrú ṣá, ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ sí ìwé, yàtọ̀ sí Tí ẹbí tí wọ́n.
So àlùwàlá. Ìwà tó tẹ̀léra wọn yìí, àwọn Hanabila lọ́dọ̀ Imam Ahmad rahimahullah, nínú àwọn ọ̀rìn àlùwàlá ló jẹ́. So tí ọ̀rọ̀ táwọn jẹ́ pé àwọn ọ̀rìn àlùwàlá lọ́dọ̀ Imam Ahmad rahimahullah, òun náà jẹ́ kínní, ó jẹ́ méje.
Ó jẹ́ méje.
Sóye tartib ètò tẹ̀léra wọn.
Àti àníyà àti àlùwàlá.
Sóye. Sóye. So lọ́dọ̀ Imam Shafi rahimahullah, mẹ́fà ni, torí Imam Shafi kò dákọ̀ alfawr, òun náà rí lọ́rọ̀ yẹn pé ìmọ̀ sí ní kíákíá, kò rí lọ́rọ̀ yẹn. Bákan náà adalk, ìfọwọ́gbó, kò rí ní ọ̀ràn yẹn lọ́la. Sóye. So Bó ṣe jẹ́ nù.
Lórí àlùwàlá.
Ọ̀dọ̀ Imam Malik rahimahullah, a rí pé ibi tí ra àwọn míì, ibi tí wọ́n sọ pé mẹ́fà ni aṣọ àtìmẹ̀rí wọn, ibi tí wọ́n sọ pé méje ni àtìmẹ̀rí wọn, tí wọ́n sọ pé mẹ́jọ ni àtìmẹ̀rí wọn. So a sì ti wọn tí ń jẹ́ tí àwọn yàrá lọ́dọ̀ àwọn Hanafiya dáhùn ní madhab Imam Ahmed Abi Hanifa pé mẹ́rin ni. Bákan náà a sì mà lọ́dọ̀ àwọn Hanabila pé tí wọ́n méje ni.
Méje ni.
Sóye.
Títa àwọn Ṣàfi'íyà jẹ́
Méje wọn, òun náà ni àníyá, so àti ìfọjú, ìfọ ọwọ́, ìparí, ìfẹsẹ̀, so àti ìtètè ṣe kíákíá.
àti àlùwàlá. mẹ́rin tó wà.
So bákan náà àti títò tẹ̀léra wọn. So lọ́dọ̀ àwọn Hanabila nù. So lọ́dọ̀ àwọn Ṣàfi'íyà, so mẹ́fà ni, ẹ̀mẹ́rẹ̀ ní tí wọ́n yà dákọ̀ àti àníyàn àti ìtò tẹ̀léra wọn. So yẹ. Náà tọ́ba tí wọ́n bá sẹ́rí odò àwọn orí àwọn kìnìún wọ̀nyí lọ́wọ́ ní bá ti ń ṣe.
Síwájú kí ẹ tó ṣe.
Bóyá lè tọ́nà bá ní kásìkò wà ká mẹ́nu bá tọ́lá sí kásì gbà kẹ́ bá sì fẹ́ gba ìpè lónìí, torí pé ní ìfọ́ ojú, kí ni ń jẹ́ ojú gan? Ọ̀nà ní fáksìlú ojú hàkùn.
A ní gba ìpè lónìí.
Fáksìlú ojú hàkùn, ọ̀nà ní ká fọ ojú. Àlòjù jámọ̀ wájì, jámọ̀ wájì ní plural Wájú lọ jẹ́.
Wájú.
Ní tí wọ́n ń pè wájú, kìí ṣe oríkèéríkèé kankan ló, kìí ṣe kankan ló kó sínú pọ̀. Gbangba wájú báyìí, ojú wà ń bẹ, imú wà ń bẹ, ẹnu wà ń bẹ.
Níbi ojú.
Báwo láti wá fọ̀? Pé àwọn onímọ̀ jẹ́ kó yé wa pé látara bá Anábì ṣàlùwàlá rẹ̀ sallallahu alaihi wasallam, pé ẹ̀kíní ná, tá a bá ń fọ ojú, tá a bá fẹ́ fọ ojú, aláti fọ díẹ̀ nu orí papọ̀ mọ́, torí kọ̀ pọ́sibú káká sọ pé ká fọ àlà ojú nìkan, àfi ká fọ díẹ̀, àfi ká má láì ní fọ díẹ̀ nu orí. Ẹni tí ó bá ti fọ díẹ̀ nu orí papọ̀ mọ́ ojú rẹ̀, àlùwàlá rẹ̀ ò pé tó bá lóun fọ ojú.
Àlùwàlá rẹ̀ ò pé.
Ọlọ́run ọ̀pá aláṣẹ pé ká fọ orí o, ṣùgbọ́n àní ojú tí Ọlọ́run pa aláṣẹ pé ká fọ, a lè fọ ní bó ṣe ní náfọ̀ pé àfi kí díẹ̀ nu orí òun.
Ká fọ díẹ̀
Òun ni túmọ̀ òfin táwọn onímọ̀ sọ́nà òṣèlú tó pé máa la yatimul wajibul mutlaq illa bihi fa huwa wajib.
Fọwọ́ wájú.
Mo tán bá ti pa aláṣẹ pé ká ṣe pọ́nbélé pé ká ṣe tẹ́ pé a lè ṣe nǹkan yẹn àfi kí a ṣe nǹkan míì, kó fi complete.
Kó fi lè complete,
So kí ṣe nǹkan míì òun kọ́nà bẹ́ẹ̀rẹ̀ wá fún ó ti kó sábẹ́ ẹ̀rí tí wọ́n fi ní ká ṣe nǹkan tòun, òun náà ti dọ̀nà yẹn. Wọ́n bá ṣe bẹ́ẹ̀ sẹ́rí, ọ wá ní àlà ẹ̀yà ní tó lánàá ardọ̀n tó lálẹ́bù.
Lẹ́bùn.
Ẹjú ní àlà ní ẹ̀bù, ó sì ní àlà ní no ẹ̀bú àní ard tóòl, ó ní gígùn.
Ẹ̀bú.
Sóyé. Sóyé tọ́ ní gígùn rẹ̀ láti bí apá kan rí báyìí ní ọ̀dọ̀ wájú báyìí títí débi irú ibi ìjàgbọ̀n. Sóyé, wọ́n ní tóòlù ẹ̀ gígùn alẹ́ ní ti gígùn. Ní ti ẹ̀bú, tó bá fẹ́ fọ ojú, odò páríkẹ́ báyìí ọwọ́ ní ojú.
Ẹ̀bú nù.
Tá a fọ ẹ̀bú nù, páríkẹ́ méjèèjì títí débi àlùbáyà, ibi tí máa ń wà. Ẹni tó bá nírun dàn, tó bá nírun ní ẹ̀gbẹ̀gbẹ̀ rẹ̀, sẹ́rí ohun tí wọ́n ń pè ní tó wà lẹ́gbẹ̀ẹ́ Aṣáàrù nabit alal-àrídọ̀, ẹgbẹ́ tí bá ń pè ní al-àrídọ̀ sóyè, so tó jẹ́ kádùn ẹ̀, so irun tó bá ti hùn bẹ́ẹ̀, wọ́n ń pè ní al-idhar.
Ẹ̀gbẹ̀gbẹ̀.
Sẹ́rí àwọn irun yẹn ó ti wọnú ojú, èèyàn fọ papọ̀ mọ́. So even albayad, ibi tí ò sí irun bẹ́ẹ̀, sẹ́yìn pé ibi tí ẹni tó bá ní irun báyìí, so ibi tí ó ti ẹ̀yìn ibi irun tó yẹ pé lẹ́yìn rẹ̀ lákàrí etí, òun náà wọ̀bẹ̀.
Irun tó jìn ẹ̀yìn bí irun yẹn là ń pè ní àlùbáyà tó kó
So yìí òun náà wọ̀bẹ̀ gẹ́gẹ́ bí tó tẹ̀lé àtàwọn onímọ̀ rí. Ìyẹn ni pé
ibi tí ò sí irun níbẹ̀, òun náà wọ̀ bẹ̀, tá ń pè ní àlùbáyà bẹ̀,
ẹni bíi albayad ẹ sọ ibi tí ó sọ sọ pé tẹ́ bá tẹ́ tó bá ní irun ní ẹ̀gbẹ́ etí wa ní páríkẹ́ báyìí, ẹ ra rí ibì kan báyìí ní tí ò sí irun bẹ́ẹ̀ lẹ́yìn etí tó pé sóyé kò débi etí kankan sọ tẹ́lẹ̀ pé etí lọ́kàn kù tẹ́ bá kó ń bẹ̀ báyìí, so òun so ọ wà nù tá a fọ̀ sóyé
ẹ̀yìn tá ń pè ní bọ́dí ẹ̀yìn òun náà wà ní tá fọ̀, á sì fọ díẹ̀ níbi orí papọ̀ ìjàgbọ̀n
orí bá pàpà àti débi ìjàgbọ̀n. Tọ́ nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀, báwo wá ni ẹni tí àpẹẹrẹ tí ó bá ní irun gbọ̀n, ẹni tó bá ní irun gbọ̀n, báwo wá ni sẹ́yìn pé a ní yóò fọ̀ débi ìjàgbọ̀n, ibi tí irun gbọ̀n sí ré, níbo ni ti máa ń hù?
ìjàgbọ̀n lápẹ́ náà ìjàgbọ̀n
Ìjàgbọ̀n ni. Ǹjẹ́ àfọ̀ àbá ní fún tẹ́tà wá fọ̀ pé ajá yíyà àbá níyà?
á yà àbá níyà
Tọ́ àwọn onímọ̀ kan sọ pé àyà, àwọn kan ní àníyà, àwọn kan ní yíyà rẹ̀ ọ̀ràn yẹn ni, àwọn kan sọ pé súnà ni. Sóye
nínú àwọn onímọ̀
sóye nítorí fà á tí wọ́n sọ pé ǹjẹ́ àyà àbá níyà àfọwọ́yà àbá yà àbá ìfúnná fọwọ́yà, òun ni pé irun gbà yẹn tó hù ní rakan tí wọ́n ń pè ní jàgbọ̀n tó hù ń bẹ̀, ǹjẹ́ nu ojú, ǹjẹ́ nu bí tí wọ́n fi ń kọjú, tí wọ́n fi kọjú sí yẹn, torí wọ́n ní alwajhu ukhidha wọ́n ní ukhidha min al-muwajaha.
náà ìjàgbọ̀n ojú náà ni wọ́n ń sọ ìtumọ̀ rẹ̀ fún wa. Ok,
Owó tí wọ́n ń pè ní ọ̀dọ́wájú wọ́n mú látara pé tí wọ́n fi ń kọjú sí yẹn, ǹjẹ́ irun gbọ̀n wà nù tí wọ́n fi ń kọjú sí yẹn àbí òsì?
ojú síyàn náà
So àwọn tí wọ́n sọ pé nígbà tó pé irun gbọ̀n ti débẹ̀, wọ́n ti wà nù tí wọ́n fi ń kọjú sí yẹn, kò sẹ́ni tí ó kọjú sí yẹn tí wọ́n máa bẹ́ẹ̀ ní kejì sọ̀rọ̀ kó wọ́n fàájú tó gbọ́n rẹ̀ ní so sóyè. So adépọ̀ ti wà nù ojú nù, wọ́n tó bá ti wà nù ojú, àṣẹ tọ́nà parẹ́ ká fọjú, ó ti sọ di dandan fún wa pé ká fọwọ́ ìyanu gbọ̀n wa sóyè.
irun gbọ̀ngàn ní òfin dá a mọ̀
So àwọn tí wọ́n sọ pé kò sínú ojú ń túmọ̀ sí pé àṣẹ wọn ò débi kó ká fọwọ́ ìyanu gbọ̀n wa, tá a bá ti rọra sọ ojú, tómi bá ti rọra débẹ̀, so ó ti tó, torí pé ìgbà tó ti dúró níbi ààyè kí ni wọ́n ti ń pè ibi tí rákọ̀nà ìjàgbá máa ń dé, so ó ti wà ní ipò rẹ̀ nù gẹ́gẹ́ bí gbẹ́ngbà tí wọ́n ní ká fọ orí lápòjú rẹ̀, tí wọ́n bá ti nínú tó tí wọ́n bá ti tí wọ́n sì tí wọ́n ti wù ń bẹ́ẹ̀, tí wọ́n bá ti pa irun ìgbà tó parí náà nù sóyè sóyè wa.
débi irun gbọ̀n irun gbọ̀n lákan tó ń pè jágbọ̀n.
Àwọn kan sọ pé rárá rárá, ẹni tí ó bá jẹ́ pé irùngbọ̀n rẹ̀ tí ó bá ara fẹ́lẹ́, tí ò jẹ́ pé ó pọ̀, yóò fọwọ́ yà kó mi fi lè dé sí àlẹ́ tó yẹ kó dé, torí irùngbọ̀n hánà kò bó ìjà,
Ẹ ti sọ pé àní gba ìpè títí di jọ́ mẹ́jọ the first one
irùngbọ̀n yẹn ò bó ìjàgbọ̀n, ṣùgbọ́n èyí tó bá pọ̀ tó bo ìjàgbọ̀n, òun nìyẹn fọwọ́ yà, àwọn òun nìyẹn ní fọwọ́ yà sóye, gẹ́gẹ́ bí inú àwọn kan táwọn tí wọ́n sọ ní madhab Malik rahimahullah. So lẹ́yìn náà, ẹ̀rí kejì tó fi á di pé wọ́n sọ pé irun gbọ̀n ǹjẹ́ àwọn èèyàn ní káyà àbíkè sọ ànábì sallallahu alaihi wasallam, wọ́n wá pé ànábì sọ̀rọ̀ tó bá ṣàlọ́lá ẹ máa ń fọwọ́ ya irun gbọ̀n rẹ̀. Hadith Usman lọ́dọ̀ alátọ̀dọ̀ Usman khalifa kẹta lọ́dọ̀ alátọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam.
sọ̀rọ̀ sọ̀rọ̀
Hadith yìí wà ní Sunan Tirmidhi rahimahullah àti Sunan Abi Dawud, Sunan Tirmidhi àti Sunan Ibn Majah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti Imam Hakim sóyè ó wà ń bẹ̀.
àbíjà ọ̀nà
Ṣùgbọ́n hadith yìí ọ̀pọ̀lọpọ̀ ní màfẹ́nu wọn ní ọlẹ̀ nínú wọn ní Abu Umar Hafiz al-Maghrib, ẹnu al-Imam Ibn Abbar rahimahullah nínú àwọn fòfàdà hadith.
ó ní pé àdéhìí ni
Ó ní ọlẹ̀ wọ́n pọ̀ nínú wọn nù ọlẹ̀ ní máa fọwọ́ yanu dàn ọ́ so ọlẹ̀.
wọ́n sọ pé àdéhìí tó ní pé àdébì máa ń ya gbọ́n rẹ̀
So wọ́n fi sọ pé àwọn tí wọ́n sọ pé kí sọ̀rọ̀ yẹn àti wọ́n dì mú nù wọ́n pé so wọ́n kà fẹ́ ṣẹ̀rí àfẹ́ káfọ́ yà ni so yẹ. Ṣùgbọ́n hadith yẹn nítòsí fàtẹ́ pé wọ́n fi lọ́lẹ̀, wọ́n ní fi Amir bun Shaqiq, Amir ọmọ Shaqiq ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Amir ọmọ Shaqiq yìí àwọn onímọ̀ kan sọ pé àwọn ò rí báàsì pẹ̀lú ẹ̀sẹ̀, kò sí láì fi bẹ́ẹ̀ pé ìrìn tí wọ́n lè fi ṣe tí wọ́n lè gbọ́rọ̀ ẹ̀ wọlé ni.
kíkọ́ ni náà
Ṣùgbọ́n Al-Imam Zahabi ó ṣe ìtọ́lá lórí ọ̀rọ̀ yẹn
pé kì í ṣe pé kàn kó
pé Yahya bin Ma'in lọ́dọ̀ afẹ́ olólẹ̀ ẹni ẹni tó lẹ́nu. Gẹ́gẹ́ náà ni Al-Imam Ibn Hajar rahimahullah òun náà sọ pé ọlẹ̀ lẹ́yìn òun náà sọ pé ọlẹ̀ sóyè. Ṣùgbọ́n àwọn àdéhùn yóò láwọn ọ̀nà mi tó gbà tó pọ̀ làwọn afáàmì tán sọ pé àdéhùn yìí ó tọ́kàn fi jẹ́rìí, wọ́n ní àwọn ọ̀nà tó pọ̀ tó gbà wá yẹn ó jẹ́ kí kó jẹ́ kó strong so láti pé kan fi jẹ́rìí.
wọ́n kó gbogbo ẹ̀ papọ̀, ó dé náà
So òun ni ó jẹ́ pé àdéhùn yìí tó tẹ̀wọ̀n táwọn onímọ̀ àdéhùn yìí ó ní pé bishawahidi وبشواهده يعني تقوى وارتقى إلى حسن لغيره.
Ó fi wá jẹ́ hasan lọ́wọ́
فصار موضع الاحتجاج. So
A máa lò ń gbà tó ti di pé ọ̀nà tí ó gbà wá pọ̀.
a máa lò ló fi jẹ́ pé látara bẹ́ẹ̀ irun alwajhu min alwajh min almuwajaha. So ibi ojú tẹ́ni ká fọ̀ ọ̀nà tá a fi kọjú sí yẹn, tó bá ti pé min almuwajaha ní tá a fi kọjú sí yẹn ni. So irun ìgbà tó ti wù níbi ìjàgbọ́n wa náà, ó ti wà, òun náà ti wà ń bẹ̀ náà nù. Kó tó gbà tí wọ́n bọ̀ síbẹ̀ tẹ́lẹ̀, kò sí àkàndá tí wọ́n bá ti wá wà ń bẹ̀, ó ti ní ìdájọ́ tí ojú ní náà nù. So so definitely èyí tó jẹ́ àkótán ni pé kéèyàn ó fi ọwọ́ ya irun gbà rẹ̀ tí ó bá di pé ó ń ṣe àlùwàlá náà ní àkótán.
Tó bá rí ló ti fi já
So bá tẹ pé bá tẹ pé sọ̀rọ̀ yẹn sùn dáṣọ pé istihbaban, so torí hadith wa ń bẹ̀ fihi kalam, àwọn onímọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. So ní kúkúrú bí a ṣe ń fọ ojú nù, a wà lọ sí bá a ṣe ń fọ kíní kọ̀ọ̀kan náà ní kọ̀ọ̀kan ní àwọn ìjòkó tí ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, bá a ṣe ń fọ ọwọ́, bá a ṣe bọ́lá ẹ̀ka fọ bẹ́ẹ̀, bá a ṣe ń yọnu, bá a ṣe ká ṣe yọnu, bá a ṣe ń fin mú, bẹ́ẹ̀ ni oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀.
bá ṣe fojú. Báwo la ṣe forí, ṣé gbogbo ẹ̀ lápọ̀ ni
Torí kí wọ́n fi mọ̀ pé báwọn àlùwàlá kìí ṣe kálá sán bẹ́ẹ̀ bá ṣe wí, àlá kìí ṣe kálá sán ẹ̀yìn gẹ́gẹ́ bá ṣe sọ́n bẹ̀rẹ̀ pé àwọn sàhábà mi ní tí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ànábì pé ní àwọn náà ṣe ń ṣàlùwàlá sọ̀rọ̀ sọ̀rọ̀ láwọn sàbẹ̀ náà tàbí ní táwọn sàbẹ̀ ṣàlàyé pé báwo ó ṣàlàyé àwọn ṣe àlùwàlá fún yín, báwọn náà ṣe àlùwàlá sọ̀rọ̀ sọ̀rọ̀.
àbí díẹ̀? Náà àti sọ́nbẹ̀rẹ̀
Torí pé ìrun tọ́lọ́run ló tóbi jù tó pé náà ni tánàbí sọ pé tóbi jù pé ìrun náà sì nìkan tí Ọlọ́run bá kọ́ ṣe sọ̀rọ̀ yẹn lọ́jọ́ kìyàmà lórí.
a lè kí wọn láìṣàlá
Àlẹ́ kírun láì ṣàlùwàlá. Bí a bá lọ́wọ́ ṣàlùwàlá tí a bá ṣe pé kò lálùwàlá, kí a má ti kojú ó ti hùn. Sóye ẹ̀sìn kò sí ìtìjú níbi ẹ̀sìn.
níta bá mọ̀ á béèrè ni wọ́n sàlẹ̀ àlà díkìrì
Sóye mo jẹ́ ìmáàmù ni, mo jẹ́ kíní kan ni, mo ti ń kírun lọ́wọ́ ti tóbi kíní kan rárá o, béèrè béèrè lọ́yìn tó bá yẹ wá láyìn bẹ́ẹ̀ náà àgbàlagbà tó pé wá ṣàlùwàlá, wọ́n mọ̀ pé àlùwàlá yóò bá mu.
bá a ṣe ṣe.
Sóye kí wọ́n má tijú. Ẹni tí ń bẹ́ẹ̀ náà àgbàlagbà tán lọ́nà àbáwọn ti wọ 90 àbí jù bẹ́ẹ̀ lọ. Tó yẹ pé dọ́dọ́ wà sí pé ìjọ tó kọ́ dọ́ wà sí pé á ìgbà tí wọ́n ṣe kúta pé á èso ń jálù àlá ló tó mọ̀ pé èso ń jálù àlá fà.
Ṣùgbọ́n èmi ò sọ pé
Nígbà tí ẹni ẹ ṣe kútùbà tán, wọ́n fẹ́ bẹ̀rù jọ kan ṣe kan ní ọ́ní ẹjọ́ àfà ẹ̀dá kan bínú ẹdó díẹ̀, òun ti sún sí àwọn òsì wọn mọ̀ pé iṣu ń jálù àlá tẹ́lẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ nígbà yìí sọ yìí ẹ̀dá kan jẹ́ kan lọ́dọ̀ sọ̀rọ̀ akẹ́tọ́ bẹ̀rù jọ.
ok, òun ò mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ o àgbàlagbà ti sọ 90 àbí kò 90 years lọ.
Allahu akbar. Náà
So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá pọ̀ lára àwọn èèyàn rẹ pé fáàrí lẹ́nu mímí sẹ̀sìn kọ́ lásán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀nà kọ́ sàmànà wa.
ayakunmọ̀lẹ́ ẹlòmí ò sọ pé tó ṣojú wa náà fi bí bàbá rẹ̀, ṣojú wa náà fi bí òun ní mọ̀ á kọ́ wa ní àlùwàlá.
Anabi sallallahu alaihi wasallam tó kọ́ wò gẹ̀ sójú wọn, sójú àwọn èèyàn ni wọ́n fi bí anabi sallallahu alaihi wasallam.
Allahu akbar.
So ẹni tí ó rẹ lẹ́yìn tó yẹ pé náà nìjọ́ dá ọ̀parun náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló gbẹ́ni tí ọba ti dàfọ́ lọ́wọ́ ọba sóye látara ẹ̀dẹ́ sóye tọ́lọ̀ ń ṣe nǹkan fún, so òun náà ló kó parun ni. Sóye bákan mo jẹ́ kíní kan mo jẹ́ ara tí máa ń fọ tí máa ń sọ̀rọ̀ di èrò náà ní kọ́nà kọ́ṣọ́ abẹ́.
Àmín.
So Ọlọ́run ní ẹwọ́nú náà yín tẹ́ ń ṣe tàkàbùrù tẹ́ ń ṣe ìgbéraga, iná ní ibùgbé yín kọ́nà kọ́ṣọ́ abẹ́.
Àmín.
Tí àwọn bá ti ní ìgbéraga lẹ́mìí wàlẹ́ yóò di oore fún, yóò di oore fún. Ọ̀rẹ́ ayé kọ́ là ń wí, ó lè máa bẹ́sẹ̀ bá ṣe ń wáyé ẹ̀rí ń ṣe ó bẹ̀. So ara ayé lè dọ̀bálẹ̀ fúnra wọn, lè ṣe kán lè pọn alẹ́sẹ̀ lá ìjà so nǹkan tí ò ṣe ní ọ̀nà kọ́ṣọ́ abẹ́ ìṣẹ̀ lọ́dẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n nípa ọjọ́ àlùkìyámà so kò ní jẹ́ lè wá tí ó ṣe láǹfààní lọ́dọ̀ Ọlọ́run ọba.
Náà.
So látara bẹ́ẹ̀ yóò sì ṣe látara bá ṣe kò ní rí ìyọnu Ọlọ́run ọba náà kọ́ṣọ́ abẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ tó ní mọ̀.
Ètò tí ẹ ti ń gbọ́ ní ètò ẹ̀sìn Islam, à ń dágbére fún yín pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.